Kalẹ́ sir.
Ẹ káàsán ma.
Yes, sir.
Mo ṣì wà ní orí bẹ́ẹ̀dì mo ṣe bá yín sọ̀rọ̀. Ẹ sọ ẹ máa manage voice mi, ẹ jọ̀ọ́.
Yes, sir.
The only thing I will Okay, Alájẹ máa sọ yín lọ sọ láti sorry.
Ẹ mo fẹ́ So mo fẹ́ sáré sọ kankan. Àwọn kankan ti yé yín nínú nǹkan tẹ́ ẹ sọ yẹn already.
Yes, sir.
Wípé media organization ni mi ni mo ní. So olórí fẹ́ lo media mi kí àwọn target audience wọn 50,000, I mean 500, 5,000, 5,000 kó lè
À ń gbọ́ yín, sir.
Gbà So pàṣẹkẹ lásán lè fẹ́ lù fáwọn ọmọ kéékèèké tí wọ́n fi máa dùn.
Yes, sir.
Tó bá jẹ́ pé pàṣẹkẹ lásán lè fẹ́ lù fáwọn ọmọ kéékèèké tí wọ́n fi máa dùn, tẹ́ ẹ bá wá bá mi, mi ní gba ₦1 lọ́wọ́ yín.
Oh.
I will give my kékeré abẹ́fẹ́ ṣe fún widow, abẹ́fẹ́ ṣe fáwọn àgbàlagbà. Once you come to my media, I will do it for you for free. And I will just keep asking you, kí ni target yín? Space wo lẹ fẹ́ lò? Báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀jẹ̀ ìbọn wà lórí iṣẹ́ yẹn tẹ̀ ń bí. Àánúyọmí ń bí jọ yẹn náà.
Yeah. So target mi, ìgbà míì mo máa ń change venue. This particular venue tí wọ́n lò yìí, èmi ni mo change ẹ̀.
Yes, sir.
Ibi tí wọ́n fẹ́ lò tẹ́lẹ̀ kéré.
You see?
Èmi ni mo sọ fún ọ pé ibi tí wọ́n fẹ́ lò yẹn kéré. Venue tí wọ́n lò yìí, 150,000.
Oh, capacity.
Adamasingba Stadium lọ.
Alhaji.
Very, very big. Anybody can go and check. Yes, ma.
Ṣé ń sọ wípé ibi tó fẹ́ lò yìí can take the capacity of 150,000 people?
Anybody can go and check. Basọ̀run High School, Islamic High School Basọ̀run náà ń pè é. Very, very big. Ó já mọ́ Basọ̀run, ó já mọ́ Bódìjà. Òun ló fẹ́ẹ̀ tóbi jù nínú àwọn secondary school tó wà lọ́yọ̀ State tó ní open ground tán dẹ̀ maintain ẹ̀. So nítorí pé wọ́n ti sanwó síbì kan tẹ́lẹ̀ tó kéré, tẹ́mi dẹ̀ fẹ́ avoid irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi gangan ni mo bá wọn sanwó ibi ká má bàa lóbi tó kéré. I paid for my purse just to help them. Ká má bàa lóbi tó kéré. Hello.
Hello, sir. Ẹ jẹ́ mute everybody, sir, so that I can only hear you. Go on, sir.
Hello, ṣé ń gbọ́ mi?
Yes, sir. Yes, sir.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mi tí ẹ̀ mọ ọjọ́ mọ́, mo ṣe ń lajú ni. I was on oxygen for some time. Mo ṣe wá okay, mo ṣe lè sọ̀rọ̀ báyìí ni. So lálẹ́ ó kù ọ̀la yẹn, let me put it that way. Lálẹ́ Tuesday, personally, I went there to go and check kí ni program wọn. Báwo náà ṣe to everything tán tó. Ìgbà tí Queen Naomi débẹ̀, wọ́n ní àyè tí wọ́n fi sílẹ̀ ìkéré láàrin. Mo ní àyè yẹn ò kéré, ó pọ̀. Mo ní wọ́n láyè yẹn pọ̀ jù. Mo ní kò pọ̀ jù. Mo nítorí àwọn ọmọ tó ń bọ̀, táyè bá fẹ̀ dáadáa, wọ́n á ráyè spread, wọn à ní ráyè tẹra wọn mọ́lẹ̀. Wọ́n ní okay, wọ́n wá ní "Ah, àwọn tó wá jọ organizer pẹ̀lú wọn ní, ah, ibi máa tóbi o." Wọ́n ní, ah, ibi tóbi gan o, ó ti yàtọ̀ síbi táwọn gbà tẹ́lẹ̀. Àwọn ní àwọn dúpẹ́ o, mo pé mo ṣe o. Wọ́n á ní pé it's alright, anything for anybody tó bá fẹ́ dùn àwọn ọmọdé nínú, they always call on me, I will be ready. So I now ask pé, what about the security? They said security is intact. Báwọn ti sọ fún wa pé the security will be here by 8 o'clock in the morning.
Mo gbọ́, I heard that too.
So, good. I left to my house. Ẹ̀yìn ní lọ́lé, mo tún yabi tán ti ń dáná, mo wà ń bẹ̀ títí di 12:30 lóru just to make sure pé nǹkan kan ò fuck up, torí èmi bàjẹ́, tí mo bá ti lọ́wọ́ sí nǹkan, mo máa ń fẹ́ kó lọ perfectly. Kò sẹ́ni tó perfect o, mi inú ògbọ́n o, mi mọ nǹkan ṣe o. But tó bá ti kà àwọn ọmọ kéékèèké, ẹ̀rù máa ń bà mí. Mo wá fún wọn ní tips pé Ìbàdàn yàtọ̀ síbi tẹ́ ti máa ń lò ó. Ìbàdàn yàtọ̀ síbi tẹ́ ti máa ń lò. Wọ́n á nítorí táwọn fi wá sọ́dọ̀ mi náà nìyẹn. Wọ́n á ní báwo náà ṣe máa wọlé. Mo ní I will provide 200 people from my office. Mo lè yàn 200 ló máa wà tó máa fún wọn ticket. Wọ́n ní à 200 ti pọ̀ jù. Mo ní don't worry, màá fún yín lè yàn 200 nínú àwọn boys mi. Ẹ wá máa pín 5,000 ticket fún wọn. Tí àwọn èèyàn kò sí bá ṣe pọ̀ tó, tí wọ́n bá tò ní ọ̀nà 200, tó bá ṣe pọ́nà 200 náà ti queue, kò ní sí stampede. Wọ́n ní ah, oh, wọ́n ní that's beautiful. Èmi fúnra mi, wọn ò plan ticket. Èmi fúnra mi òun ni mo pe printer kó sáré bá wa print ticket. Mo ti sọ fún wọn pa ticket yẹn ti pẹ́.
Bóyá ẹni tí wọ́n hand over fún kò bá wọn print ẹ̀, bóyá wọn kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo ní ẹ gbàgbé tẹ́ ẹ̀ ṣe tẹ́lẹ̀, this is Ìbàdàn. So mo ní kẹ́ni ẹ bá mi print ticket 5,500, kó dẹ̀ nọ́mbà ẹ̀. Ní aago 2 òru, mo tún jí, mo pe printer tí mo ní kó bá wa print ticket. Ó ní print, ó ní so because he promised me kó máa ṣe mọ́jú ni, but ìgbà tí mo pè, mo find out pé ó ti sùn. Mo wá ní, but he promised me kó ṣe máa ṣiṣẹ́ ìmọ́jú ni. Ó lóun ti print ẹ̀ tán, pé numbering ló kù tó ń fẹ́ ṣe. Mo ní, with your numbering, you must finish your numbering by 5 o'clock because I will be at the venue at by 5:30. Ó ní okay, pé òun á bẹ̀rẹ̀ numbering sí, ó ṣe ń ṣe lọ. Now, immediately tí mo bá sọ̀rọ̀ tán, mo sùn díẹ̀, but mi ò lè sùn. Èmi mi sá wà ń bẹ̀.
Ah, masha.
Èmi mi sá wà ń bẹ̀. I now woke up, I went to the bathroom, I freshen up, and when it is 15 minutes to quarter to 6 a.m., I drove out to the venue. My dear sisters and brothers, when I got to the venue, I could not pass.
Oh God.
Gbogbo títì yẹn ti block pa.
Jesus Christ.
The time, every time that I'm at the program, are you with me?
Ẹ jọ̀ọ́, báwo náà ṣe ń drop èèyàn báyìí? Má nìyẹn ń dì. À ń gbọ́ yín, Aláàjì, mo ti yọ wọ́n kúrò.
So when I get to the venue, mo rí i pé wọ́n ti ń wọ́n mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra. Àtìgbà tí ó pè mí àti iṣẹ́ ọwọ́ mi nínú sáré, mo fi búra. Mo rí àwọn òbí, wọ́n ń ju ọmọ wọn látòrí fence.
Oh Jesus Christ.
Ní aago mélòó? Ní aago 5:30, ní to six, some minutes to 6 a.m.
Oh God.
Ìtàlá máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Táwọn ọlọ́pàá máa dé ní 8 a.m. Aago 5, aago 6, wọ́n sì ń ju ọmọ látòrí fence tí wọ́n ń ju gidi ni o. Mo wá sọ̀kalẹ̀, mo wá bọ́ sórí mọ́tò. Wọ́n ní, "Oríyọmí, ìwọ ló pè?" Mo ní mi ìpè yín mọ́, ẹ mọ́ ẹ lọlé. Ní quarter to ní some minutes to 6 ní ẹ o, because my house is close to that place. Mo ní mi ìpè yín mọ́, ẹ máa lọlé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọlé. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ máa lọlé, ẹ jọ̀ọ́, ẹ máa lọlé. Wọn dáhùn. Mo sábà because bí mo ṣe rí tí wọ́n ń ju àwọn ọmọ lóru, pé irú òbí wo lélẹ̀?
Oh Jesus
Ó ń ju ọmọ látòrí fence. Ó ń gbé ọmọ látòrí fence.
Oh God.
Kí ló ń kọ́ ọmọ?
Oh.
Kí ló mọ̀ tó wà bí tó ń ju ọmọ sí? Wọ́n ju wọn gidi ni o.
Oh God.
Mo lè count èèyàn two thousand tó ju ọmọ níta yẹn.
Oh God. Jesus Christ.
I swear to Almighty Allah, mo lè count èèyàn 2,000 tí wọ́n ju ọmọ. So as at that time, as at aago 5, aago 4 òru náà ti ń ju ọmọ.
Aláàjì, ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé yín lẹ́nu.
Venue ti kún.
Aláàjì.
Kò sága kankan mọ́ ní time yẹn.
Aláàjì.
Sẹ́rí máa.
Ẹ jọ̀ọ́, quick one. Wọ́n ní wọ́n sùn pé àwọn kan gan pé wọ́n wá sùn sí ọ̀dọ̀ yín.
Mo lè sọ nípa ẹ̀, mo lè sọ nípa ẹ̀.
Yes, sir.
Sẹ́rí ní alẹ́ tí mo lọ yẹn, tí mo lọ síbẹ̀, àwọn kan ti sùn bẹ̀ mọ́jú, wọ́n ti wà bẹ̀ tán fẹ́ wọlé. Ìgbà tán fẹ́ wọlé, mo jáde síta, mo ní, "Báwo lẹ ṣe fẹ́ sùn bí pẹ̀lú àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí? Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ lè wá bìkan sùn kẹ́ ẹ jí wá. Kódà tẹ́ ẹ bá fẹ́ sùn, ẹ lè wá sùn àgídìgbò kẹ́ ẹ jí wá láàárọ̀ ọjọ́ kejì." Ṣé mo ṣe drive out báyìí, gbogbo àwọn tí mo sọ yẹn, wọ́n kàn wọlé ni.
Please help me to power tap. Ó dà pé mo là ṣe gbọ́ wọn, ẹ jọ̀ọ́.
Gbogbo àwọn tí mo sọ pé kán lọ wábì kan sùn, pé wọ́n lè wá sùn ọ̀dọ̀ mi gan lọ́jọ́ kejì, pé mi lè gbà kán sùn ta, wọ́n kàn rush wọnú ilé ni, wọ́n wọnú ilé school yẹn. So I could not go again. I have to go and talk to management of the school pé, ẹ dákun, àwọn ọdẹ, àwọn tó sùn, tó ti sùn bí, ẹ jẹ́ wọn wọlé, ẹ wọ́n jẹ́ àwọn yòókù, ẹ wọ́n jẹ́ lómi ọ̀wọ́lé mọ́ lọ́la o. Wọ́n wá bá àwọn tó ti wọlé yẹn sọ̀rọ̀ pé ẹ má máa make call pé wọ́n ti já wọlé, ẹ̀yin náà máa bọ̀ o. Ẹ má make call kankan o, ẹ ṣáà wà ń bẹ̀. Wọ́n ṣáà wà ń bẹ̀ lọ, wọ́n sùn. So ìgbà tí mo dé lọ́jọ́ kejì, gbogbo àga tí olórí gbà mà, ọmọ 5,000 ni à ń expect, olórí gba àga 7,000.
Oh.
Olórí gba àga 7,000. Mo lè mú orúkọ iléeṣẹ́ tó fún wọn lága, tó ń bá wọn gbàga jọ, tó ẹnìkan ò dání lọ́wọ́ renter tí wọ́n ti gbàga, ó tó 20 renters tán ti gbàga jọ. Olórí gba àga 7,000 because I told them pé lọ́dọ̀ wa ń bí o, tẹ́ ẹ bá pa àwọn ọmọ kékeré, àwọn ìyá wọn tẹ̀lé wọn wá o. Olórí gba àga 7,000. Táàbà sọ pé kò sága tí wọ́n fi jókòó. Ṣé ẹ rí gbogbo ibi tí ẹ ti rí stampede yẹn? The stampede happens by 7, some minutes to 7 a.m., aago 7 ò tí lù.
Aago 7 àárọ̀ kò tí ì lù, a dẹ̀ ń expect ọlọ́pàá láago 8. Àwọn tán fẹ́ ṣe event wọn àti ìdí bẹ́ẹ̀ tán fi tira wọn. Èmi, ìgbà tí mo rí wọn bẹ́ẹ̀, tí mo rí bọ́n ṣe pọ̀ tó, I drove down to station ní 6 o'clock yẹn láàárọ̀. I drove down to my station. I stop program tó ń ṣe lọ́wọ́, sports program ni. I interrupted the program. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ dákun o, gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ̀ mú ọmọ bọ̀ ní Islamic High School lénìí, ẹ mọ̀ wá mọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ ti wà lójú ọ̀nà, ẹ jọ̀ọ́, ẹ padà o.
Aláàjì, ẹ jọ, ìgbà wo lẹ ṣe yẹn? Aago mélòó lẹ ṣe nǹkan tẹ́ sọ yìí?
I did that one some minutes after 6. Some minutes after 6, because 6 o'clock ni mo dọ́dọ̀ wọn tí mo bá wọn bọ́ sí pọ̀ yẹn. Ìwà dúró mọ́, mo wá drive sí station. So program tí mo dẹ̀ ń sọ pé mo bá wọn lórí ẹ̀ yẹn, 6 a.m. to 6:30 náà máa ń ṣe. Ẹ ti gẹ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ program yẹn ni mo jálù wọn. A máa ṣe sport wa ní 6 a.m. to 6:30. A máa ṣe press release, press newspaper, from the newspaper láti 6:30 to 7. So wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ the sports program wa ní 6 o'clock ni mo jálù wọn, ni mo stop wọn. Mo sọ àwọn program tá à ń ṣe yẹn kẹ́ fi lè wo, kẹ́ lè regulate time yẹn ni o, pé ẹ dákun o. Ohun mi gẹ́gẹ́ mo fi sọ torí àwọn èèyàn nígbàgbọ́ púpọ̀ pé tí mo bá ti sọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ẹ padà lé o. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ń bẹ̀, tẹ́ ẹ wà ń ta, tẹ́ ẹ ráàyè wọlé, 5,000 tí wọ́n fẹ́ mú ti pé ní ọ̀jẹ̀ wọn sílẹ̀kùn fún yẹn, ẹ mọ́ ẹ lọlé. All this thing mo sọ, èèyàn lè rí lórí Àgídìgbò. Mo tún wá padà nígbà tí mo sọ tán, mo tún wá padà lọ sí recording studio, mo wá record ẹ̀, mo wá gbé lọ́kọ̀ lóyún lọ́wọ́ pé ẹ máa play rẹ̀ time to time, time to time, ẹ máa play rẹ̀ time to time.
Aláàjì, ẹ má bínú, ní time yẹn ní mi mọ̀ bó ṣe rí kíní tí Àgídìgbò gangan, as in bí kí ló update tẹ́ ṣe síta. Did you see it?
What? I did. Mo ń sọ fún mi màá ṣe Jesus hospital.
Okay, because I think there's some misinformation. And you know why I'm saying this, Alaji? So that you can know the information that people have and why some people might not want to take your words for it. Because lórí kíní ìwé yẹn, ẹ jẹ́ kí n let me read it out to you. Ó sọ wípé upon receiving, ó sọ wípé, yeah, ó sọ wípé upon receiving the notice that a mammoth crowd has assembled at 5 a.m., nǹkan tí kìíní sọ nìyẹn, at the venue. Ó ní the media was now using strategy to tell the public ipe kí wọ́n má wá mọ́, which is nǹkan tẹ́ sọ́nsìn, which is aago 5. But Alhaji, ṣe rí 5 o'clock yẹn, because English tán ló ń bí by mammoth yẹn, that means wípé bẹ́ẹ̀ yẹn ti kún fàyà. Èmi ń rò wípé 5 yẹn, instead tẹ́ fi ń sọ wípé káwọn èèyàn má wọlé mọ́, ìmọ̀ páwọn èèyàn ò ní gbọ́. Aláàjì, wọn ò ní gbọ́. Mo wò pé ṣé wọn ò ṣe sọ wípé kókó ní kálukú máa lọ lé time yẹn, pé wọn ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ gbọ́ tí mo sọ ni.
Yes sir.
Wẹ́n àgbẹ̀ network yóò ṣe dáadáa. A sọ
Ẹ jẹ́ bá ń power tap ká lè gbọ́ wọn. Mo ń gbọ́ yín sir.
A sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá ń bọ̀ láti ilé, ẹ padà, ẹ má wà mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ń tà, tẹ́ ẹ tí ì wọlé, ẹ padà, ẹ máa lọ lé. 5,000 tẹ́ láwọn ò mú ó ti pé, ẹ máa lọ lé. That was the information. That was the information given to them. So now I want to tell you this. I want to ask this question.
Yes sir.
Kí ni fault Naomi pé wọ́n ń ju àwọn ọmọ látòrí fence? Obìnrin kan gbé ọmọ wá sọ́fíìsì wa láàárọ̀, ó gbé ọmọ ẹ̀ wá sọ́fíìsì wa fúnra rẹ̀. Ó ní ọmọ òun ti kú o. Program tó ń sọ o, òkú ọmọ òun ní o. Ẹnìkan òun fọwọ́ ara òun ṣera òun. Àwọn abilẹ̀ rẹ̀ pé kí ló dé fọwọ́ ara òun ṣera? Ó lóun ju ọmọ òun látòrí fence.
Oh jeez.
Òun rò pé wọ́n bóun hàn, àwọn àbóun hàn. Tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń ju ọmọ ní 5 o'clock, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, a lè sọ pé fault ẹni tó dá, ẹni tó ṣe ni, nítorí pé báyé ṣe rí nìyẹn. Kódà ẹni tó ṣe gan kó take fault rẹ̀, torí pé báyé kó gbà kóun ló ń jẹ̀bi, torí báyé ṣe rí nìyẹn. Èmi gan fúnra mi tún gbà pé mo jẹ̀bi láì lọ́wọ́ nú ẹ̀, láì sínú elétò.